Ẹ mọ̀ bá wa ṣe ẹ jẹ́ kó mọ̀ wọlé, torí wípé wọ́n ní wípé tá a bá dá ọjọ́, ọjọ́ á pé, tá a bá dá oṣù, oṣù á kò. Kí n tiẹ̀ tó ṣe nǹkan kan, ó ní ẹnìkan tí mo fẹ́ pè wọlé kó tó di pé wọ́n máa busy dọ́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 . Ń bọ̀ ná, kí n tó lè foundation mi tí mo fẹ́ ṣe. Hello.
Hello?
Ya, ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ a wà lórí ètò báyìí, à ń sọ̀rọ̀ ní a fẹ́ sọ̀rọ̀ nípa.
Ìjọba mi lókè rẹ̀. Ọ̀ṣẹ̀ mọ́ gbọ́.
Mr. Rotimi Daniel Awíkoko ló ń sọ̀rọ̀. Mo wà lórí ètò báyìí. Mo rántí wípé ní ọdún kan ẹ dárúkọ nǹkan tó da ẹ̀yin àti Adron Homes papọ̀. Ǹjẹ́ ẹ jọ̀ọ́, ẹ lè ṣàlàyé ẹ̀ fún wa kí gbogbo etí gbọ́?
Bẹ́ẹ̀ ni, ẹ kalẹ̀ gbogbo lé o.
Wọ́n ń gbọ́ yín.
Ní I think bóyá 2019 or 2018 or 2013, mi ìrántí mọ́. So mo ṣàràlẹ̀ lọ́wọ́ wọn. So mi ìrántí because tí bá wo inú ìwé ọwọ́ mi, mo máa mọ iye tí ilẹ̀ yẹn jẹ́. But nígbà yẹn, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ. So nígbà tí time allocation tó ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń ṣàlàyé pé ẹ̀ tó bá yẹ pé two bedroom lẹ fẹ́ kọ́, tó bá yẹ pé three bedroom lẹ fẹ́ kọ́, ó ní bomi táwọn ṣẹ̀ṣẹ̀ máa lọ fún yín, of which wọn ò sọ bẹ́ẹ̀ yẹn níbẹ̀rẹ̀. Nǹkan tó sọ níbẹ̀rẹ̀ ni pé kì í fẹ́ ralẹ̀, a máa fún yín nílẹ̀. So nígbà tó di pé ẹ máa fẹ́ máa kọ́ nǹkan sórí ẹ̀ ni wọ́n sọ pé, "Ok, how many bedroom la fẹ́ kọ́?" Mo ní wọ́n ẹ̀sẹ̀ ṣe máa béèrè iye bedroom tí máa fẹ́ kọ́, nǹkan tó bá wù mí ni mo lè kọ́ náà. So wọ́n ní ẹ pé ó depend lórí nǹkan tí ẹ bá fẹ́ kọ́, pé because àwọn fẹ́ tó bí estate ni, pé so àwọn fẹ́ tó lóní line tí two bedroom máa wà, ó ní line tí three bedroom là wà. So ìyẹn ló kọ́kọ́ bí mi inú pé, ah, báwo lẹ ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn? So aṣáàfà yẹn títí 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 ìyẹn lọ. So nígbà tó yẹ bó ṣe tún sọ nìyẹn pé tá a bá tiẹ̀ fẹ́ kọ́ gan pé àwọn làwọn tún máa fún wa ní builder. Bínú ṣe bí mi nìyẹn pé, ah ah, ẹ sọ gbogbo ìyẹn náà níbẹ̀, pé báwo lẹ ṣe máa sọ pé ẹ̀yin lẹ tún máa fún wa ní builder? No, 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 no. Kò ṣe bó ṣe ń ṣe nǹkan nìyẹn. Ọ̀rọ̀ ẹ̀ ṣàfa wàhálà láàrin wa. So I had to tell my mom sí pé, ok, ẹ lọ sí ọ́fíìsì wọn kẹ́ ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. So nígbà kan débẹ̀, so ọ̀rọ̀ wa ò yẹra wa mọ́. So mo ṣàwò pé ok, ẹ gba owó padà. Nígbà tá a máa gbọ́ padà, wọn láwọn tún máa yọ ₦600,000 lórí owó yẹn. So aṣàfàrà ṣàfàbà, the end of the day, wọ́n ṣàpadà yọ 600,000 lórí owó yẹn ṣá. Báwọn ṣáà ṣe gba owó. So láti ìgbà yẹn, tí bá rẹni tó fẹ́ ralẹ̀ lọ́dọ̀ àwọn gan, máa ń discourage wọn ni, òun ò lóòótọ́ rárá.
Ẹ ṣé, ìyá mi.
So kò jẹ́ bó ṣe jẹ́, olóòtú.
Ẹ ṣé, ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ pé òkun ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa lénìí nílé lóko, bó ṣe wípé ẹ ṣe à fídíò yìí pẹ̀lú àwọn aráalé, ẹ dẹ̀ ra dátà kékeré fún wọn wípé kí wọ́n fi gbọ́ ètò yìí, torí wípé àwọn tó ti lùgbàdì scam, torí scam la lè pè ní ìjọba Nàìjíríà yìí náà, tí ẹ̀ ń sọ wípé àwọn ọlọ́pàá ń mú olè, èèyàn á wá ṣiṣẹ́ á làágùn, tó bá ti wá ṣiṣẹ́ làágùn, á wá lòun fẹ́ ralẹ̀ pé kóun lè ní upgrade life wọn tàbí pé kóun rí nǹkan dè mọ́lẹ̀ lójú ẹ̀mí wa báyìí. Ẹnìkan wá lòun ní connection, ò ṣe connection, á máa ṣerú nǹkan báyìí fáwọn ọmọ Nàìjíríà nílé lóko, tí wọ́n dẹ̀ ló ti ń ṣẹlẹ̀ tipẹ́, tí ìjọba Nàìjíríà, ìjọba Ọ̀yọ́ State ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i níjọ́ náà lọ́hùn tá à ń sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ ìdìbò. Ṣé mọ̀ pé kálá ní constitution gidi, irú ọ̀rọ̀ báyìí kò fa wàhálà rárá. Wọ́n á gbé ọ̀rọ̀ náà lọ sílé ẹjọ́, wọ́n dẹ̀ yẹ gbogbo papers wò. Inú mi dẹ̀ dùn wípé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn tó wá bá mi, ìyá tó talẹ̀ fún wọn sọ pé àwọn ò ta ilẹ̀ títí wọn fún Adron, ó níye ilẹ̀ tí Adron ran lọ́dọ̀ àwọn. Màá mọ̀ pé wọ́n wọlé ní kọ̀ọ̀kan, ṣùgbọ́n ìjọba Ọ̀yọ́ State, ọ̀rọ̀ ti kàn yín báyìí. Kí ni mo sọ? Ọ̀rọ̀ ti kàn yín báyìí, ẹ dá sí eléyìí. Ìjọba Ṣèyí Mákindé, governor Ṣèyí Mákindé, akínyìn àṣeyín pẹ̀lẹ́. Kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò gbúdọ̀ bàjẹ́ lórí títí yín. Bẹ́ẹ̀ ni pé ká mọ̀ fi ọwọ́ ọlá gbá àwọn èèyàn lójú.
Débi wípé Adron Homes lórí láyà àwọn tó ní ilẹ̀, ó fence ẹ̀, wọ́n ní access sórí ilẹ̀ wọn. Àwọn tó ń ṣe nǹkan lórí ibẹ̀ ṣe ni wọ́n na àwọn workers wọn jáde ní ìlú tó lọ́ba tó níjòyè. Wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe káàkiri. Àwọn tó tiẹ̀ wá bá èmi yìí tẹ́yìn, kò tiẹ̀ ṣe pé bóyá torí pé bí mi gan wà bẹ́ẹ̀, ṣùgbọ́n torí wípé ìfi ọwọ́ ọlá gbani lójú ni, and this is what I love doing best.
Hello.
Hello.
Yeah, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ta ló ń bá wa sọ̀rọ̀?
Yeah. So, Charles ló bá yín sọ̀rọ̀ o.
Ok.
Yeah, lórí ọ̀rọ̀ Adron yìí náà ni.
Ok, ẹ jẹ́ bá wa sọ̀rọ̀ lórí, à ń gbọ́ yín, gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ yín.
Ní ẹ tó ta ní ẹbí ìmọ̀ bí ẹ mọ property Adron tó wà ní Ìbàdàn.
Ẹ jẹ́ fún mi ní details ibi tílẹ̀ yẹn wà.
Ok. Ilẹ̀ yẹn wà ní Ayégún, lọ́nà Ayégún Ọ̀lẹ́yọ̀.
Ayégún Ọ̀lẹ́yọ̀ nìbàdàn.
Ọ̀lẹ́yọ̀ Nìbàdàn.
Ok.
Yes.
All right.
Yeah. So family tó ta ilẹ̀ fún Adron, tó mú Adron wá Bàdàn, òun ló ta ilẹ̀ fáwọn náà, ló ta ilẹ̀ fún mi àti àwọn ọ̀rẹ́ mi kan tí mo mọ̀. Àdẹ̀tí èmi dẹ̀ ti ra ilẹ̀ yẹn lọ́wọ́ ìyá tó ta ilẹ̀ fún Adron for the past 8-9 years. Ṣé ń gbọ́, olóòtú?
À ń gbọ́ yín.
Mo ti ra ilẹ̀ yẹn láti gbà yẹn, so every time tí a bá fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀, Adron máa kó àwọn èèyàn wá, wọ́n máa lé wa kó ń bẹ̀. Nígbà lọ bá ìyá tó talẹ̀ fún mi pé, "Ah, màmá, kí ló dé tí bá ti fẹ́ mo ralẹ̀, tí bá ti fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ lórí ilẹ̀ mi?" Wọ́n nígbà báyìí báyìí, ìyá yà ṣáà ní pé kí n má wọrí, kí n tún lọ, máa tún lọ the same time tó wá tún ṣẹlẹ̀. Later mo wá rí i pé just recently, torí àgbẹ̀ lèmi, mo wá rí i pé, ah, ibi tí ilẹ̀ tí mo rà, Adron ti fence gbogbo ẹ̀. Nítorí kí ni? Ṣóun ló talẹ̀ ni? Mo ṣáà ti lọ bá ìyá tó talẹ̀ fún mi pé, ẹgbọ́n màmá, báwo ló ṣe jẹ́? Wọ́n wá ní à Adron ti fẹ́ fi ọwọ́ lágbà wọn lójú o, wípé ó ní iye ilẹ̀ tí àwọn tà fún o, pé ilẹ̀ tiẹ̀, ibi tílẹ̀ tiẹ̀ dé, ó ṣàfẹ́ fi ṣòkó jẹ́ ti wọn àti ìta ọ̀rà pé ẹgbàá wọn orí àgbà wa o.
Tọ, ṣé bàbá mi Charles, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ ń gbọ́ báyìí. Ilẹ̀ náà wà ní Igbó Olóyin, Ayégún Ọ̀lẹ́yọ̀ nílùú Ìbàdàn. Máa gbé ohun ìyá kìtì ẹ̀ náà mọ̀ ń pè wọ́n ná, ó lórúkọ kan tán pè nínú fídíò yẹn, bóyá Ìyálóde, Ìyálóde or something like that.
Lọ́jẹ̀.
Ok, máa play ohun wọn sì kẹ́ lè gbọ́ bí tí ìyá ti sọ pé òun ò ta ilẹ̀ kan fún èèyàn méjì, oníkálukú dẹ̀ mọ́ bí tí ilẹ̀ wọn dé ní Ọ̀lẹ́yọ̀ yẹn kó tó di wípé Adron Homes wá gbà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilẹ̀ lọ́wọ́ Adron ní gbogbo ibi tá à ń sọ yìí, ẹ má kó owó fún Adron Homes o. Ó ṣeé ṣe kó jẹ́ pé ilẹ̀ onílẹ̀ tí ó mọ̀ fa wàhálà fún yín lọ́jọ́ ọ̀la òun lẹ fẹ́ rà. Bẹ́ẹ̀ ni o. Aha. Ah. Ìyálòde Ayégún, ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ play voice note, fídíò ìyá kẹ́ ẹ gbọ́ níbi tí ìyá ti sọ wípé òun ò ta ilẹ̀ fún Adron o, torí àwọn èèyàn kó wọ́n parapọ̀, wọ́n lọ báyà.
Ẹ̀ní súré báyà yín lọ bẹ̀ lórí bẹ́ẹ̀, ẹ̀ní súré bọ́mọ yín lọ bẹ̀. Nǹkan dáadáa dáadáa lẹ́mọ̀ ṣe lórí ilẹ̀ yín lọ́wọ́ ọmọ ògùn tó lú ọ̀jẹ̀ ilẹ̀ ti ra lẹ̀, mo sì ta fún yín. Àdúrà náà ọ̀rá tiẹ̀ náà mo ta fún ọ̀yọ́ kẹ́sẹ́kẹ́sẹ́ lọ bẹ̀ kí lọ mébè kan tiẹ̀ náà mẹ́ńbẹ̀. Bóòlù ló ṣe wá jẹ́ o tó wí pé kẹ́ni yòókù bẹ́ẹ̀ mọ́ lo ti yín, ẹ̀yin ló lo ti yín o, ẹ̀yin ló lo ti yín lógo Ọlọ́run àtìlẹ́yìn àdàbí mọ̀mọ́. Ẹ̀yin ló lo ti yín lógo Ọlọ́run àtìlẹ́yìn ànàbí mọ̀mọ́. Ẹ̀yin ṣe wàhálà lásán, ẹ̀yin ṣe wàhálà lásán, èmi náà ní ṣe wàhálà lásán. Ọmọ mi náà tí ń lọ tí ń bọ̀, wọn ò ní ṣe wàhálà lásán o. Èmi mọ talẹ̀ fún Yín o ni mo sì talẹ̀ fún adúrọ̀ náà. Òṣìṣẹ́ ní olórí ilẹ̀ adúrọ̀ o. Ilẹ̀ tèmi tó kù tí mo tà fún yín ládùúrọ̀ nǹkan mọ́ra o. Ilẹ̀ tèmi tó kù tí mo tà fún yín ládùúrọ̀ nǹkan mọ́ra nígbó ológbó.
Igbó olówó, Ayégún Ọ̀lẹ́yọ̀.
Gbogbo odò ẹja ẹgbẹ́ ìjọba ọ̀pára yìí ni mo ti talẹ̀ fún yín nù, bí mo ti tà fún yín nù, onímẹ̀wàá rà bẹ́ẹ̀, ológun rà.
Mo ń wo comment kan again ní orí kí lorúkọ ẹ̀, orí YouTube ń sìn. "I also bought land from Adron, bí Adron dẹ̀ ni, but they told me they don't allocate until you are ready to build and pay all the extra fees, development fee, survey fee, legal fees, etc. Lands in Ayégun Ọ̀lẹ́yọ̀." Thank you so much. Mo ti rí comment yìí.
Ọlọ́gbọ̀n rà bẹ́ẹ̀, onímẹ́ta bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá rẹ ní bá ṣe mọ́ là á ṣe é ṣe. Onímárùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, onímẹ́rin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Bí mo ṣe kalẹ̀ fún àwọn tó kù wá dúró lóhùn ọ̀rá lẹ̀ mọ́, mo ṣe kà fún wọn lọ́nu lẹ́gbẹ̀ẹ́ ìjọba tí adúrọ̀ wá mú, tí wá mú gbogbo ẹ̀, tí wá mú fẹ́ǹsì, tí wá ń tò lọ, tí ń tò lọ, tí ń tò lọ, tí ń tò lọ.
Nílé ayé àfọwọ́bà filẹ̀ náà.
A sì lọ ọbẹ̀ níjó ní ọwọ́ abá mi ń bẹ̀ òjò kájọ sọ̀rọ̀. Bó ti rí i pé wọ́n ní màmá nù nínú ọkọ̀ òun ló sílẹ̀kùn ọkọ̀ rẹ̀ pè é, ló kó sínú ọkọ̀ lọ́kọ̀.
Ẹ ti gbọ́n sìn, ṣé ẹ ti gbọ́n sìn?
Mo wá tún adúró de lójú ọjà bàbá mi ń bẹ̀ o. Èmi ò rí kọ́ bá mi níbẹ̀. Ṣe ti gbọ́? Èmi mọ́ talẹ̀ fún gbogbo yín o, mi mọ́ talẹ̀ fún yín. Kò sì tàfà dúró náà, kò sì sẹ́ni tó mú ta dúró, kò sẹ́ni tó mú àbọ̀ èdè bẹ́ẹ̀. Èmi tí mo wá tà fún yín ládùúrọ̀ lọ́gẹ̀dẹ̀ léyìí o. Ẹ̀yin tí mo talẹ̀ fún lóòótọ́, mo talẹ̀ fún yín, àbó òótọ́ kọ́?
Òótọ́ ni, talẹ̀ fún wa.
Torí nǹkan tó rú wa lójú, màmá, Ọlọ́run jẹ́ kẹ́ gbọ́ fún wa, Ọlọ́run jẹ́ kẹ́ ní ogun, Ọlọ́run má jẹ́ kí gbogbo wa náà sọ fún wọn yín lójú. Nǹkan tó jẹ́ ká wá tó rú wa lójú, torí gbogbo wa tá ara lẹ̀ ń bẹ̀, a fẹ́ lo ilẹ̀ wa. Àwa débẹ̀, ó ti fẹ́ dìjà láàrin wa gan pé ẹlòmíì tẹ́ pé èèyàn kan ló mú ọ̀rẹ́ kan débẹ̀, ó kàn gbé mọ́tò, ó gba bẹ̀ lórí pé wọ́n ti fẹ́ǹsì ilẹ̀. Bóò ló ṣe jẹ́? Ẹ̀jẹ̀ akóra wa kájọ lọ ọ̀dọ̀ màmá. Ṣùgbọ́n mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, ẹ má bínú màmá. Tá a bá bí ni, how many acre lẹ tà fi dán? Torí ó ní iye éka tí gbogbo àwa tá a dúró yìí tá a rà tí wọ́n ti kó mọ́ra báyìí. Bóyá éka tiẹ̀ ní èpè ni tó fi kó sínú tiwa ni, àbí báwo ló ṣe jẹ́? Òun ni mo tún ní kẹ́ ẹ bá wa tàn mọ́lẹ̀ sí dáadáa.
Ẹ ṣe tí ẹ ti pé èmi ọmọ yẹn tí wọ́n máa ń pe lẹ́ẹ̀mọ́ 120 acres ní lọ́ọ̀dì àdúgbò ọ̀gá.
Táwa tà fún 120 ní.
Iná là ń sọ.
Ilẹ̀ ilẹ̀ tó kù nínú.
Ẹja gbọ́ràn náà.
Ẹ̀ka ìjọ yọ̀ ọmọ sọ̀rọ̀ wa.
Ìjọba Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ìjọba Ṣèyí Mákindé, à ń pè yín, à ń bẹ̀ yín báyìí wípé gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ bá wa ṣe, má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ wá di pé wọ́n wá ń gbé lọ ilé ẹjọ́ ọdún 5, ọdún 6, ọdún 10 lẹ́nìí, wọ́n máa wá ní wọ́n ń lọ, wọ́n ń bọ̀, kí Adron máa wá lórí ìjọba yín, nínú ìjọba yín, kó máa wá fi ọwọ́ ọlá gbáyàn lójú ìjọba Ṣèyí Mákindé. À ń bẹ̀ yín, àrọ̀ yín, torí pa àmọ̀pọ̀ ọmọlúàbí ni yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bí ẹ fún wa ní authorization, oníkálukú ti mọ ibi tí wọ́n wọ̀n fún Adron náà ti mọ ibi tí wọ́n wọ̀ fún ẹ fáwọn èèyàn ní authorization kí wọ́n lọ wó fence wèrè, fence ọ̀ràn tí Adron kọ́ síbẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run bẹ̀ yín ni, ẹ má jẹ́ kí kòókòó janjan àti sweat àwọn èèyàn lọ lásán bẹ́ẹ̀ yẹn. Ẹ má tún dákún wàhálà tó wà nílùú already báyìí lórí kò sí jíjẹ, kò sí mímu. Kẹ́ni tó tún wá tiraka tó tu owó jọ, kí Adron tó wá gbarú owó yẹn lọ́wọ́, kí wọ́n ra lẹ̀, kí Adron tó wá gbarú lẹ̀ yẹn lọ́wọ́ yẹn, wọn kò ní ṣẹlẹ̀ nínú ìjọba yìí o. Ìjọba Ṣèyí Mákindé, à ń bẹ̀ yín ni o, ẹ jọ̀ọ́. Ìyẹn jálá kọ̀kọ́. Mo fẹ́ pe ẹnì kejì wọlé. Bọ́mí. Níbo náà ti ń ṣerú ẹ̀ tí ìbáyé Nàìjíríà? Ah, ṣé network ní ẹjọ́ ẹ mọ́ bá wa power tap, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹjọ́. Network àwọn èèyàn wa ọmọ dálé nìkẹ́ ó dà. Ah. Ẹ jẹ́ mọ́ ṣí ètò yìí. Ìjọba Ṣèyí Mákindé máa ràn wá lọ́wọ́, ó ràn wá lọ́wọ́, ó ti di dandan, ó ti di dandan. Eléyìí ṣe pé bóyá kí ni ìfọwọ́ ọlágbani lójú lélẹ̀, ó rà ló lọ fence lẹ̀, ó rà ló lọ fence lẹ̀. Ẹ́ bóyá network kò jẹ́ káwọn èèyàn wá rí kinní gbé, ó ga ọ́. Ah. Ó dà, ẹ jẹ́ kí n tún play another one. Ó rèé. Adron Homes, lọ gbé fence kúrò lórí ilẹ̀ onílẹ̀ òyà tí láwọn ò talẹ̀ fún ẹ o.
Ilẹ̀ ibi tí mo ní pé mo fi ṣe farm níbi ọ̀nà Ayégún Ọ̀lẹ́yọ̀ tí mo ra 3 acres ńbẹ̀.
Hello, hello.
So ọwọ́ màmá tá ti ra ibẹ̀, ó ní gbogbo àwa tá wá ra lẹ̀ lọ́wọ́ màmá yẹn la wá kóra wa lọ bá màmá pé bóyá màmá ló ta ibẹ̀ fún. Ó ní màmá láwọn ò tabẹ̀ fún. Wọ́n ti ń pè báyìí látijọ́ kó wá yọjú sí ìyá náà, kó wá ṣàlàyé nǹkan tó fẹ́, kò dáhùn. Ó ti gbóònù gbogbo ilẹ̀, ó ti kó, ó ti fence ilẹ̀ lọ.
Ọ̀dà.
Lẹ́yìn tí 120 acres tí wọ́n rà tó ti fence, ó dẹ̀ wá ń ta plot ilẹ̀ yẹn yọ kọ̀ọ̀kan ní ₦10 million.
Imagine. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ń gbọ́ báyìí, ẹ má ra ilẹ̀ kankan lọ́wọ́ Adrian báyìí o. Ilẹ̀ wàhálà lẹ fẹ́ rà lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá ra lẹ̀ o, títí tí a fi jáde padà wá sọ pé tọ̀, ọ̀rọ̀ lẹ̀ ti yanjú o, ó ti ṣẹ̀tọ́, ó ti fáwọn èèyàn. Àwọn èèyàn ò dẹ̀ ready láti ta ilẹ̀ wọn. That is another thing. Wọn ò ta ilẹ̀ wọn, wọ́n nídìí ilẹ̀ wọn náà ṣe rà á. You cannot force them to sell. Kí ló ń ṣe? Hello, hello. Shit. Hello, hello, hello.
Ẹ kọ́ lọ́sàn.
Ẹ̀hẹ́, a ti ń gbọ́ yín báyìí, kúrọ̀lẹ́. Oh my God. Hello.
Lára àwọn tó ralẹ̀ ní Ayégún Ọ̀lẹ́yọ̀ ni.
Ok. Ẹ mọ nǹkan tẹ́ ẹ máa ṣe fún mi, ẹ jẹ́ ń ṣe báyìí torí network.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tí à ń try láti pè pé kẹ́ pè wọlé, ẹ send the voice note sí mi kí n play ẹ̀ fáwọn èèyàn n tó ṣẹlẹ̀ tí network bá lóhùn ò gbà fún wa. Ẹ jọ, wọ́n ní wọ́n ti kó tọ́ọ̀gì sí àwọn orí ilẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tọ́ọ̀gì tí wọ́n kó síbẹ̀ torí owó, torí ìjẹkújẹ, ògùn ọmọ ọ̀fẹ́ jẹ yín wọlé ní ẹ̀yin olùṣọ́ lórí búkú níjọba Nàìjíríà látọdún gbọ́n ká mọ̀ ṣe ọ̀rọ̀ ọmọ onílẹ̀, káwọn èèyàn ralẹ̀, káwọn kan dìde páwọn ń gba owó lẹ̀ níjọba nínú níbi tí constitution wa bàjẹ́ dé, táwọn ọlọ́pàá ọ̀dẹ̀ lè sọ pé àwọn ò mọ̀ ń pa ẹ̀, wọn ò lè sọ pé àwọn ò mọ̀ ń pa ẹ̀. Please send voice note. Káwọn ọmọ onílẹ̀ máa pa àwọn àyè tó bá ralẹ̀ tán, sanwó lẹ̀, tí wọ́n gba receipt tán, gba papers, wọ́n wá fẹ́ kọ́lé. Ìjọba Nàìjíríà fàyè gba wípé kí wọ́n máa lọ lu ẹni tó ralẹ̀ tó fẹ́ tó agbọ́njúbá ni nílùú tó lọ́ba tó níjọ́ èyí tí ìbá ṣe pé bóyá ẹranko ni wá. Òun á kó tọ́ọ̀gì síbẹ̀ pé níbọ̀dì ò gbúdọ̀ débẹ̀, àti wá àtàwọn tọ́ọ̀gì ẹ̀jọ̀ mọ̀ sí òfò papọ̀ ni. Ibo náà ti ṣe nílùú tó lọ́ba tó níjọ́ èyí tí ìbá ṣe pé bóyá ó sì tá à ń ṣe bí ẹran aṣẹ́wó ní Nàìjíríà. Èèyàn ẹ̀yin olórí burúkú ìdá ẹ̀ ń travel, ẹ̀ ń travel lọ sábúrọ̀dì, ẹ̀rí tí wọ́n ń ṣe ń bẹ̀. Tó bá ti ra ló ti rà nìyẹn, lọ́mọ ṣiṣẹ́ lọ ni. Kí wèrè òyìnbó kan wá dìde kó lóun ń ṣe ọmọ onílẹ̀, òun gba owó foundation, òun gbowó decking, òun gbowó roofing. Ìjọba Nàìjíríà, ojú òde tì yín torí wípé ẹ ti mọ̀ wípé ẹ ti sọ àwọn ọmọ ọlọ́mọ di rádaràda, sọ ẹ lè mọ̀ pé wọ́n fúnṣẹ́ bí. Kírò àwọn ẹjọ́ yìí náà kó gbalẹ̀ onílẹ̀, kó fẹsẹ̀, kó tó wá káwọn tọ́ọ̀gì síbẹ̀, kó ní ká máa nà wọ́n tán bá ti fẹ́ lọ sórí ilẹ̀ wọn. Ìwọ́dẹ̀ lẹ́bí o lára tí wọ́n fẹ́ jẹ́ kí wọ́n ṣoríire. Wàá dẹ̀ lọ́mọ, wàá máa sọ fáwọn ọmọ yẹn pé o nífẹ̀ẹ́ wọn. Ìfẹ́ wo lo ní sírò àwọn ọmọ yẹn tó ń ṣerú nǹkan báyìí fáwọn àgbàlagbà? Báwọn àgbàlagbà kọ́ ni mò ń wò yìí. Ẹ wá ń fi ìbáyé ẹni jẹ́, ẹ fi ń ṣẹ̀ṣọ́, ẹ fi ń ṣòṣì ní Nàìjíríà.
Agbára ẹni bá ṣe mọ là á ṣe é ṣe.
Tá a bá bí ni, how many acre lẹ́tà fi dán? Torí ó ní iye éka tí gbogbo àwa tá a dúró yìí tá a rà tí wọ́n ti kó mọ́ra báyìí. Bóyá éka tiẹ̀ ní èpè ni tó fi kó sínú tiwa ni, àbí báwo ló ṣe jẹ́? Òun ni mo tún ní kí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí dáadáa.
Orúkọ mi ni Alhaji Saheed Adigun, ààrẹ akọgun Ọ̀lẹ́yọ̀ Ẹgbẹ́jọdá community. Ní orí oko màmá wa Táìbà Àtọ̀jẹ̀ tí mẹ́ta fún gbogbo orí tó ń bẹ ní ẹ̀yìn mi yìí tí mo lè jẹ́ kẹ́ nílò tó fẹ́ǹsì ẹ̀ tó ní mo wá sí ilé màmá wa Táìbà Àtọ̀jẹ̀ ìyálóde. A ti pọ̀ lọ́pọ̀ tí wọ́n bá lọ síbẹ̀, wọ́n ní àwọn tó lè lé àwọn tó gbogbo wọn lè ṣe yàrá sí orí oko.
Èmi mọ́ balẹ̀ fún gbogbo yín o. Èmi mọ́ balẹ̀ fún yín. O sì ta fàdúrọ̀ náà. Kò sì sẹ́ni tó gbé fàdúrọ̀, kò sẹ́ni tó mú àbọ̀ èdè bẹ́ẹ̀. Èmi tí mo wá tà fún yín ládùúrọ̀ lọ́gẹ̀gẹ̀ léyìí o.
Pátá wí láàárọ̀ wa ní ara ilẹ̀ lọ́wọ́ àmọ́ ìyálóde ní Ayégún Ọ̀lẹ́yọ̀. So àwọn náà talẹ̀ fún wa ní Igbó Olówó. But ìgbà tó máa di bí oṣù díẹ̀ sẹ́yìn, a gbọ́ pé Adron wọ́n ti fence ilẹ̀ wa. A dẹ̀ débẹ̀ náà, a rí pé fence ti dúró. Ilé ló rú wa lójú ta fi wá sọ́dọ̀ màmá lónìí pé kí ló ṣẹlẹ̀ o? Ẹ talẹ̀ fún wa, ẹ̀dẹ̀ tó wọ́n bọ̀ àwọn ọmọ náà wọ́n jẹ́ witnesses pé.
Onímẹ̀wàá rà bẹ́ẹ̀, ológun rà bẹ́ẹ̀, ọlọ́gbọ̀n rà bẹ́ẹ̀.
Ní chairman of Ayégún Ọ̀lẹ́yọ̀ Ẹgbẹ́jọba. Látòríta àgbẹ̀rẹ̀ ìdíje wọ̀gbọ́n ẹ̀dá. Ìyá wa ìyálóde, ìyá ọ̀jẹ̀, àwọn ni wọ́n máa dúró wá, àwọn ni wọ́n tajà bá dúró. Adúrò sí bẹ̀rẹ̀ sí ní establish nǹkan rẹ̀, there is no problem. Adúpẹ́ lọ́wọ́ rẹ̀ bá gbogbo tí ń ṣe ńgbà náà, yóò bá ní ha ọ̀nà, yóò ṣe gbogbo rẹ̀, ilẹ̀ ṣe déédéé bó ṣe tọ́ bó ṣe yẹ.
Ńgbà tọ́jà rẹ̀ tà tán, torí lọ́mọ kọjá àwọn tá ń bẹ́ẹ̀ bá yẹn, ńgbà ọjà rẹ̀ tà tán lójú tí wọ́n ń kọ́ lu ìyá tó tajà fún wọn.
Wọ́n gbogbo ibi tí ẹ̀yin tẹ́ wáyé pé ẹ rà lọ́wọ́ màmá lẹ́yìn pàtàkì lóun ọ̀rá lẹ̀ mà tó wá fẹ́ǹsì lọ yìí, pé àwọn ìjọba ó sì bá wa dá sí i, kí gbogbo àwọn ará yóò bá wa rí náà rí.
Mo jẹ́ kan nínú àwọn tó ra ẹ̀ lọ́wọ́.
Gbogbo ẹ̀ ní máa gbé síta.
Igbó olówó. Ṣùgbọ́n gbà tó yá ká débẹ̀, ká fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀, ká bá rí i pé àwọn tó jìnnà wà bẹ̀, wọ́n lé everybody kó bẹ̀ ni. Gbàtà tó padà lọ bẹ̀, a rí i pé àjọ òun olóńnà wa wá.
Up until now, wọ́n ti fence gbogbo lẹ̀ yẹn ṣe àlẹ́ access gbogbo seedlings tá a kó síbẹ̀, gbogbo ẹ̀ ló ti bàjẹ́.
Tí ẹ lè gbọ́ iṣẹ́
Orúkọ bọ́dà kó ọbọ̀ yìí, ìyá ti pè lẹ́jọ́, orógún lòun ò ṣẹjọ́ mọ́ ẹ̀jẹ̀ kí ló dúkù táwọn ọmọ wa mọ́kò inú àwọn ládùn ọmọ rẹ̀ lọ́wọ́ wọn.
Tọ́ ìjọba Nàìjíríà, ìjọba Ọ̀yọ́ State, Mr. Ṣèyí Mákindé, òun lẹ̀ ń gbọ́ yìí o. Kọ́mọ́dé wípé ọ̀rọ̀ ọlẹ̀, torí wípé ibi tí tẹlòmíì parí sí, ibẹ̀ ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Kọ́mọ́dé wípé lórí ìjọba yìí ni ọ̀rọ̀ àwàwọ̀ ọ̀rọ̀ ọlẹ̀ débi páwọn èèyàn wá ń para wọn nífọ̀nàfọ̀nṣu, á tún kún ọ̀rọ̀ ìtàjẹ̀sílẹ̀ tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. À ń bẹ̀ yín ni pé kẹ́ bá wa dìde, kẹ́ bá wa pàṣẹ fún Adron pé kó lọ wú fence ẹ̀ kúrò lórí ilẹ̀ onílẹ̀. And for what it's worth, they are not selling their land no matter what. They need the land. That is the reason why they have saved to buy their land. Wọn ò ta ilẹ̀ o. À ń fi social media pariwo báyìí toró déwájú, ó dẹjọ́, ó dẹ́yìn, ó daṣọ o. À ń pariwo síta báyìí o. Ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbìyànjú láti pè wọlé tí. Kí ló dé tí kinní yìí ò kí n tètè connect? Hello.
Bàbá mi.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ mà.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes ma.
Ah, ẹ jẹ́ ká kàn sí bàbá, ẹ jẹ́ ká kàn sí Olúbàdàn.
Bàbá Olúbàdàn.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àdúgbò yẹn, baálẹ̀ wà ń bẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Baálẹ̀ wà ń bẹ̀.
Tọ́.
Tí ìgbọ́ ni, ṣé kò tí ìgbọ́rọ̀ dé bàbá sọ́dọ̀ bàbá Olúbàdàn ni? Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn ná.
Ok, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kán gbé lọ ààfin.
Kán gbé lọ sáàfin bàbá Olúbàdàn, àbí?
Bẹ́ẹ̀ ni.
Tọ́, kò sí wàhálà. Ẹ ṣé ìyá mi, ẹ ṣé.
Wọ́n jẹ́ kí bàbá gbọ́ sí i.
Kò sí wàhálà, ẹ ṣé.
Torí bàbá ti ní kán yé tàtàkùtà mọ́.
Ẹ ṣé, ẹ ṣé, mi ní wá yín tì. Yes ma, yeah. Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ yìí? Ó kan bàbá wa Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ni ó kàn wọ́n. Ẹ jẹ́ kí n.
Rotimi Daniels, ẹ kálẹ́ o, ẹ kú iṣẹ́ ìlú. Ọlọ́run á pín yín lérè o. Ìlágùn tiyín náà ò ní di tẹni ẹlẹ́ni o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ Adron o, kán bá wa fọ́ fence tán kọ́ sí orí ilẹ̀ wa, because a sanwó fún màmá, màmá tàdẹ̀rà lọ́wọ́ ẹ̀. Màmá yẹn náà nípa àwọn làwọn tà fún Adron náà. Adron ti kọ́ fence títí ọ̀dọ̀ títí ẹ̀ débi tó rà dé, kó tó wá di pé recently, nígbà tí ó sọ̀rọ̀ circular road, sọ̀rọ̀ circular road jáde, ló wá bẹ̀rẹ̀ sí ní kọ́ fence lọ tó extend ẹ̀ gorí àwọn ilẹ̀ onílẹ̀, tí ó dẹ̀ affect gbogbo ilẹ̀ wa. Àwọn nǹkan tá a plant sí gbogbo bẹ̀, gbogbo àwọn nǹkan yẹn ló ti kú because a rí ààyè láti débẹ̀ wípé ká lè dẹ̀ ṣe gbogbo ẹ̀ kí ends lè meet, káwa náà lè jẹ́ èèyàn. Òun la fi ṣa owó jọ tá lọ ra ilẹ̀ yẹn wípé ká lè máa fi ṣe farming, kí àwa náà lè máa rí ọwọ́ mú lọ sẹ́nu. Nísìnyí wọ́n ti block ọ̀nà ìjẹmọ́ wa. Ọlọ́run ní jí ọ̀nà ìjẹmọ́ gbogbo wa o. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o, ẹ bá wa bẹ Olúbàdàn tuntun kán ṣàánú wa o, kán má jẹ́ kí wọ́n fìyà jẹ wá lórí nǹkan ìní wa o.
Ẹ kúrò lẹ́sà. Lórí ọ̀rọ̀ Adron tẹ́ ń sọ, òun lèmi náà fẹ́ dá sí, torí àwa náà wà lára àwọn tó nílẹ̀ ń bẹ̀. Tí ẹ bá dé Ayégún Ọ̀lẹ́yọ̀, tẹ́ bá gba ọ̀nà yẹn lọ síwájú sí, lẹ́ máa kan bíi stadium zone ó wà. Àìmọye ìgbà làwọn security wọn máa ń harass àwọn èèyàn ní Federal Road tó kọjá ń bẹ̀ lọ sí ọ̀nà ilẹ̀. Odidi federal road gangan, kì í ṣe bí ilẹ̀ wọn náà kọ́kọ́ gbé signpost sí.
Tó yẹ pé anytime tẹ́ bá fẹ́ kọjá náà, wọ́n máa disturb yín. Níbi ilẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àwa ní oko tá a dá sínú ilẹ̀ yìí tó jẹ́ pé àráyè débẹ̀ mọ́, tí Adron Home ti fence, tó yẹ pé gbogbo crops wa tó wà ń bẹ̀, like 5, 10 acres, ó kàn ń bàjẹ́ ni, a lè wọbẹ̀. Tẹ́ bá fẹ́ wọbẹ̀ báyìí, àwọn security náà máa attack yín, even láti ẹnu gate. Tí abárẹ́ni tó lè send fídíò yẹn sí yín, tẹ́ bá dé Federal Road tí wọ́n ń ṣe lọ láti Tipa Garage títí dáyé gbọ́ọ̀lẹ́yọ̀, ibẹ̀ ló ti gbé géètì sí táwọn security ti máa máa harass yín lẹ́nu ọ̀nà, tó jẹ́ pé wọ́n máa máa bá yín jà. Tẹ́ bá sọ fún wọn pé ẹ̀ ń lọ tí yín ni, ibi tó ní ilẹ̀ tiẹ̀ gangan sí tó yẹ kó yà, ibẹ̀ ló yẹ kí security wà ní tó bá fẹ́ wọnú estate ẹ̀. Láti ibẹ̀ yẹn gangan kọ́kọ́ ni problem ti bẹ̀rẹ̀. Tẹ́ bá dẹ̀ lọ síwájú díẹ̀, màmá sọ pé ibi odò ní ilẹ̀ táwọn tà fún dé. Láti ibi odò, ó ti fence ilẹ̀ gbogbo wa lọ. Gbogbo wa táwa ń bẹ̀ yẹn, about 200 acres ní gbogbo wa tá a ralẹ̀ lọ́wọ́ màmá rà. Ó dẹ̀ fence gbogbo ilẹ̀ yẹn lọ, tó yẹ pé àní access sílẹ̀ wa mọ́. Àwọn tó ń ṣe fence, wọ́n lọ wú fence wọn, wọ́n bá wọn jà kúrò ńbẹ̀. Ta ní èèyàn bíi méjì mẹ́ta tó lè jáde pé wọ́n wó fence òun, wọ́n lé àwọn kúrò ní ₦10 million. Ó ń ta ₦10 million, ó wá tún fẹ́ gba títí àwa tá a ti rà mọ́, kó lè máa tà ní ₦10 million, kó force you out of that place. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà wá. Ẹ má jẹ́ kó fọwọ́ lágbára lójú Olúbàdàn tó ṣẹ̀ṣẹ̀ jẹ. Èèyàn kan ò kàn lè wá láti ibìkan kó kàn máa gba gbogbo ilẹ̀ káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó fọwọ́ lágbára lójú àwa tá a ní ilẹ̀ ńbẹ̀, torí wọ́n ti mọ̀ pé àléèyàn àwọn dẹ̀ ní connection dọ́dọ̀ gómìnà, ní dọ́dọ̀ president, ní dọ́dọ̀ gbogbo ẹ̀. Bóyá bẹ́ẹ̀ náà ṣe rò pé káwọn pa gbogbo àwọn èèyàn tó ṣiṣẹ́ làágùn débẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ sà.
Ẹ ṣe. Inú mi dùn fáwọn voice note tí màá máa fi ṣe fídíò kéékèèké fún tẹ́ máa máa share ẹ̀ sí gbòòrò, because enough is enough. Ẹ fún wa kan gírí. Ok.
Ẹ kúrò lẹ́sà. Lórí ọ̀rọ̀ Adron tẹ́ ń sọ, òun lèmi náà fẹ́ dá sí, torí àwa náà wà lára àwọn tó nílẹ̀ ń bẹ̀. Tí ẹ bá dé Ayégún Ọ̀lẹ́yọ̀, tẹ́ bá gba ọ̀nà yẹn lọ síwájú sí, lẹ́ máa kan bíi Adron Zone ó wà.
Ok, mo ti play.
Àìmọye ìgbà làwọn security wọn máa ń harass àwọn èèyàn ní Federal Road tó kọ.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ fúnra yín?
Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà. Orúkọ mi ni Olúwaṣeun. Mo wà lára àwọn tó nílẹ̀ ní Igbó Olówó ní Ayégún Ọ̀lẹ́yọ̀ níbi tí ẹ̀ ń sọ lọ́wọ́ ìsà. Àwọn àkọ́kọ́ tá a nílẹ̀ ń bẹ̀, a ní nǹkan tá a gbé sórí ilẹ̀ yẹn, a gbé nǹkan sórí ilẹ̀. A kàn débẹ̀ lọ́jọ́ kan la rí pé wọ́n ti fence gbogbo ilẹ̀ lọ, gbogbo ọ̀nà tá à ń gbà wọnú oko, wọ́n ti fence gbogbo ẹ̀ lọ. Wọ́n kàn ń ṣiṣẹ́ lọ, wọ́n bóòlù gbogbo ilẹ̀, wọ́n fence ẹ̀ lọ. Nígbà tí a dẹ̀ débẹ̀, àrípádọ̀ ọ̀nà lọ bá ẹni tó talẹ̀ fún wa, lọ bá wọn, wọn náà àwọn ọ̀tá ilẹ̀ fún. Nígbà tó ra ilẹ̀, ó ra 120 acre. Àwọn dẹ̀ sọ fún pé èyí tó kù sí ó máa rà, ọlọ́pàá náà kó òun ò rà mọ́. Bọ̀ nísìn, torí iṣẹ́ tó ti ń ṣe ń bẹ̀ yẹn, circular road ti fẹ́ gba bẹ̀yẹn kọjá gbọ́ ẹ fẹ́ ṣe, so bó ṣe rò pé kòun kàn fi ọwọ́ ọlá gbá everybody lójú ní láti gbalẹ̀ yẹn. Ó dẹ̀ gbalẹ̀ láti jẹ́ ó ṣiṣẹ́ lọ lórí ilẹ̀ yẹn lọ, ó ṣiṣẹ́ lọ. Àwọn tọ́ọ̀gì wà ń bẹ̀, ó kó àwọn tọ́ọ̀gì síbẹ̀, ó ń ṣiṣẹ́ lọ. So ẹ jọ̀ọ́, ẹ wo ọmọ Nàìjíríà kí wọ́n ràn wá lọ́wọ́ o. Kì í dẹ̀ ṣe ibi tá a ti kọ́kọ́ gbọ́ lélẹ̀, because bí wọ́n ṣe máa ń jagun gbalẹ̀, kí wọ́n máa ń gbalẹ̀ lọ́wọ́ àwọn èèyàn kiri yẹn torí owó tí wọ́n ní. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ wá gbó o, because owó táwa náà fi rà á tu owó jọ ká tó rí ẹ̀rà ń bẹ̀ ẹni. Ṣùgbọ́n nísìn, Adron ó ti fẹ́ gba gbogbo ilẹ̀ yẹn lọ́wọ́ wa.
Kò lè gbà láyé.
Ẹni tó dẹ̀ nílẹ̀ ilé àwọn ọ̀talẹ̀ fún. Ẹ jọ̀ọ́ o, kí ọmọ Nàìjíríà ràn wá lọ́wọ́.
Commissioner of Police Ọ̀yọ́ State, ọ̀rọ̀ ti kàn yín, torí wípé wọ́n ní pé àgbà ò kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Gẹ́gẹ́ bí Commissioner of Police, it is your constitutional responsibility to make sure that irú àwọn nǹkan tí Adron ń fi àwọn tọ́ọ̀gì ṣe yìí kò yẹ ká máa rí rárá. Irú yín ló yẹ kẹ́ ẹ máa dẹ́kun ẹ̀. Commissioner of Police Ọ̀yọ́ State, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín, ẹ bá wa dìde sí ọ̀rọ̀ yìí. Gbogbo tó bá gbà, tó bá máa gbà, ẹ jẹ́ ká mọ̀ tẹ́ ẹ fi pẹ̀tù sọ̀rọ̀ yìí tí Adron ó fi ká fence ẹ̀ kúrò lórí ilé onílẹ̀. Adẹ́ sọ́nsìn, àwọn èèyàn ò ta ilẹ̀ wọn o. They need their land náà ṣe rà á.
Bàbá wa Olúbàdàn, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹ́ṣin ọba ó jẹ oko pẹ́. Àmọ́ kàn sí yín lórí ọ̀rọ̀ yìí lábẹ́ àkóso bó ṣe wọ́n mọ̀. Ẹ bá wa dá sí, ẹ bá wa pàṣẹ, torí wípé àṣẹ lọ́ba máa ń pa, ọba ìdábàá, gẹ́gẹ́ bí àwọn òwe tí ó wà nílẹ̀ tó fi ẹ̀rí ẹ̀ múlẹ̀ wípé àwọn èèyàn ló ní ilẹ̀ wọn. Ẹ bá wa pàṣẹ gẹ́gẹ́ bí ipò tí Elédùà tó yín sí báyìí. Ẹ bá wa pàṣẹ pé kó ní kálukú lọ sórí ilẹ̀, kédrọ́ọ̀nù dẹ̀ gbé fẹ́ǹsì ẹ̀ kúrò. Bàbá wa Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí ọmọlúàbí tẹ́ jẹ́, gẹ́gẹ́ bí ẹnjìníà nílùú tó sì lọ́ba tó níjòyè ni, a mọ̀ wípé ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Kò sí pé bóyá ọ̀rọ̀ à ń lọ sí kóòtù rárá débi pé wọ́n wá máa wá judiciary wa ò ṣe é gbọ́kànlé. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ làwọn èèyàn ṣe ń pariwo síta báyìí. Ẹ bá wa dìde, ẹ bá wa pa láṣẹ kí Adron provide ìwé ilẹ̀ tó rà, káwọn tá à ń sọ ẹ provide ìwé ilẹ̀ tán rà. Ìyá tó talẹ̀ fún wọn, wọ́n sì wà láyé, wọn tí kú, wọn ẹ̀dẹ̀ ní kú báyìí, wọ́n ó pẹ́ fún wa. Ìyá wà láyé báyìí tí wọ́n sọ sínú fídíò tó kàn mí lọ́wọ́ wípé ilẹ̀ táwọn tàfẹ́ dúró wọn bẹ̀, àwọn dẹ̀ làwọn talẹ̀ fún àwọn tó wọ́n ń pariwo síta yìí. Èyí tí àwọn tó lówó lọ́wọ́ tán rò pé àwọn lówó lọ́wọ́ tí wọ́n pa mẹ̀kúnnù lẹ́kùn ti tó. Ẹjọ́ nítorí Ọlọ́run, à ń bẹ̀bẹ̀ báyìí ni o, à ń bẹ̀bẹ̀ báyìí ni o, à ń bẹ̀bẹ̀ ni o, à ń bẹ̀bẹ̀ ni o. Ó dà.
Ẹ kálẹ́ o, Mr. Rotimi, ẹ kú ètò. Ọlọ́run á máa fún yín ṣe o. Èmi náà jẹ́ ẹ̀kan lára àwọn èèyàn tí ó ralẹ̀ níbi ilẹ̀ tí à ń sọ lọ́wọ́ lórí ètò yìí ní Ayégún Ọ̀lẹ́yọ̀ ní Gbólówó, tí Adron Home tó lọ sí fẹ́ǹsì sí gbogbo ilẹ̀ wa. Mo wà lára àwọn èèyàn tó wà ń bẹ̀ yẹn lọ́dọ̀ màmá yẹn tá à ń ṣe ìkíní ń bẹ̀ yẹn, tá a jọ wá ṣe meeting, tá à ń ṣe protest níwájú ilé màmá yẹn. Ṣe rí gbogbo ọ̀rọ̀ lẹ̀ yìí, gbogbo èèyàn tó wà ní gbogbo Ayégún Ọ̀lẹ́yọ̀ dé gbogbo ibi tílẹ̀ yẹn wà, gbogbo èèyàn ló mọ̀ pé ìyá ìgangan ló ní gbogbo lẹ̀, torí ìyá náà ló ta 120 acres yẹn fún Adron Home tó dẹ̀ ti fẹ́ǹsì gbogbo ẹ̀. Tẹ́ bá dẹ̀ wo fídíò yẹn, màmá yẹn ní àwọn bí dáadáa ń gbà yẹn pé tí kò ra lè mú náà ara rẹ̀ mọ̀. Bàbá tó dé pé bẹ́ẹ̀ yẹn ti di owó tó ti di ọlà, àwọn èèyàn kan ní ọ̀nà wà lẹ́yìn rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń gbọ́ tá à ń gbọ́ pé àwọn náà wà lẹ́yìn rẹ̀ tí wọ́n ń jẹ́ kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe, torí kèye ṣe èèyàn tó yẹ kó lè tẹ ojú màmá yẹn mọ́lẹ̀ bí tí ìyá yẹn dàgbà dé. A lè gbọ́ pé gbogbo àwọn baálé àdúgbò yẹn náà mọ̀ sí gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Àwa tí ìmọ̀ rísìn tí baálé àdúgbò tí ò ṣe sọ nǹkan kan fún Adron pé kó kú fẹ́ǹsì ẹ̀ kú lórí ìlú ńlẹ̀, torí baálé àdúgbò yìí náà, baálé ọ̀lẹ̀ yọ̀ yìí, ó mọ màmá yìí dáadáa. Màmá yìí níyà lóde gbogbo bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ayé kan bá wa dá sọ́rọ̀ yìí, bóyá yóò dé ọ̀dọ̀ ọba Olúbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, bóyá wọ́n kó ọ̀rọ̀ ìdí ọ̀dọ̀ rẹ̀ ni tí wọ́n pe baálẹ̀ àti màmá sí iwájú ọba, tí baálé ó máa sọ bí Adron sì dé orí ilẹ̀ yẹn, torí gbogbo ọ̀rọ̀ yẹn ò sí ẹ̀yìn wọn, wọ́n mọ̀ sí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ládùúgbò yẹn. Àtàlẹ̀ fún Adron, wọ́n lọ́gbọ́n tí fi mọ́ dọ́gbọ́n ralẹ̀ lọ́wọ́ gbogbo èèyàn nìyẹn, ṣùgbọ́n ọgbọ́n eléyìí ó ti yí lọ́wọ́ o. Àtàlẹ̀ fún o, ó lọ wú gbogbo fẹ́ǹsì ẹ̀ kúrò lórí ilẹ̀ wa o.
Ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbàna ẹ̀bọ̀n ẹni wípé ibi pẹlẹbẹ là á ti mú ọ̀lẹ̀ jẹ. Ǹjọ́ ṣeé ṣe kẹ́ ẹ bá mi wá WhatsApp number baálé Ọ̀lẹ́yọ̀? Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀, torí wípé àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun wọn. Èmi ò pè baálẹ̀ Bùnmi Ògúnbàdé. Ẹ jọ̀ọ́, ṣe lè bá mi ṣètò bí mo ṣe lè rí nọ́mbà bàbá baálé Ọ̀lẹ́yọ̀ kó tó wá di wípé àátọ́ lọ sókè, torí tá a bá dọ́dọ̀ bàbá wa Ládọjà ní ìsinyìí, Olúbàdàn fìbàdàn tá à ń sọ yìí, wọn ó kàn béèrè pé àwọn ìgbésẹ̀ wo láti gbé. Ó dẹ̀ yẹ kẹ́ mọ̀ pé wọ́n ìfárí lẹ́yìn olórí baálẹ̀ Ọ̀lẹ́yọ̀ gangan. A kọ́kọ́ ṣe kí ni, a kọ́ bá wọn sọ̀rọ̀. Tí n bá lè rí nọ́mbà wọn, èmi ó kàn sí wọn, màá mọ̀ fún wa lábọ̀. Màá kàn sí wọn, màá mọ̀ fún wa lábọ̀, torí wípé àní fencing bẹ́ẹ̀ ni, it is an encroachment. Ẹ jẹ́ bá mi wá bá nọ́mbà WhatsApp nọ́mbà baálẹ̀.
Bọ́ọ̀ tí ẹ wá sí lórí WhatsApp gan, torí case yìí, màá download tí mo lè fi pè wọ́n directly. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, baálé ọ̀lẹ́yọ̀, mo nílò nọ́mbà wọn pápápá, máa bá wọn sọ̀rọ̀.
Ìyá, ẹ káalẹ́ o, ẹ káàsán, ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa. Àwa náà, èmi náà wà lára àwọn tó ra lẹ̀ lọ́wọ́ àwọn ìyá Ìgè, àwọn ìyá ọ̀jẹ̀ rádà. Àdẹ̀dẹ́bẹ̀ àfẹ́ máa ṣiṣẹ́ lọ, àwọn tọ́ọ̀gì tí Adron ti kó síbẹ̀, wọn ò jẹ́ ká ráyè ṣiṣẹ́, ṣe ló ń lé everybody. Adẹ̀ ti lọ sọ́dọ̀ ìyá, ìyá nípa àwọn ò talẹ̀ fún pé ilẹ̀ tó rà ó ti fence ẹ̀. Gbọ̀gbà tá a máa débẹ̀, ó ti fence gbogbo ilẹ̀ ti tiwa náà tí ò ń ṣe tiwa nìkan, bí a lot of people ló ti fence. So ẹ jọ̀ọ́, kọ́ tẹ́ bá lè ṣe fún wa láti bá wa polongo ẹ̀, because this won't be the first time tá a ti máa ń gbọ́rù nǹkan báyìí tó máa ń ṣe. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tẹ́ bá lè ṣe, ẹ jọ̀ọ́, ẹ gbà wá lọ́wọ́ Adron o. Kò jẹ́ ká rílẹ̀ wa lò ó. Ó fẹ́ fi ọwọ́ lágbára lójú, ó fẹ́ fi agbára, ó fẹ́ fi gbá wa lójú ni o. Ẹ jọ̀ọ́ o, ẹ tẹ́ bá lè ṣe fún wa láti bá wa gbalẹ̀ wa lọ́wọ́ ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé o.
Good. Ẹ bá ń get nọ́mbà baálẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá ń get nọ́mbà baálẹ̀. Mo tún fẹ́ play another one. Bọ̀.
Serious warning ló need láti ṣe fún wọn o, torí ilẹ̀ jìbìtì ló ń rà, ó dẹ̀ ṣì ń báṣẹ́ lọ. Kóòtù fún wọn ní ọ̀dà pé kán má ṣiṣẹ́ kankan ní orí ilẹ̀. Ó gbé tractor lọ, ó lọ ó ṣe clear ibẹ̀ until ìgbà táwọn everybody tó ya lọ síbẹ̀ nísìnyí àti ẹ̀ lè wọlé. Ó tún ṣe fence block federal road tó claim gbogbo ibẹ̀ yẹn, gbogbo axis yẹn, ẹ̀ lè wọlé kọjá ibi ọ̀dọ̀ ẹ̀. Mélòó gan ló fẹ́ tà nísìnyí? Èèyàn kan run at loss. Àwọn workers tí mo kó lọ bẹ̀, ṣe ló ń na àwọn yẹn kúrò ńbẹ̀ tán, kó irinṣẹ́ wọn tán, ṣe gbogbo àwọn kan wà ńbẹ̀ tí wọ́n ti plant nǹkan àti ẹ̀mọ nǹkan tí èèyàn ń ṣe sí ọ̀rọ̀ náà. Wọ́n tún gbé lọ court. Afẹ́ Babalọ́lá ló gbà against wa, tó ló ti mọ̀ pé illiterate ni gbogbo àwọn ọmọ ìyá yẹn, owó kékeré ló dẹ̀ ń jọ àwọn yẹn lójú. But àwa gan tiẹ̀ wé àwọn yẹn ti gbà bọ̀dẹ̀ tẹ́lẹ̀ ní pé torí ẹ̀ pé wọ́n ní lè sọ̀rọ̀. Gbogbo àwọn méjèèjì náà come out nínú fídíò yẹn láti sọ̀rọ̀ pé wọn ò gbowó lọ́wọ́ ẹ̀ kíní kan kíní kan. Tó bá lè bá wa post fídíò yìí náà, tó ń ti rí pé wọ́n ti ń ṣe circular road gba ọ̀nà ọbẹ̀ yẹn, circular road ti ń gba ọ̀nà bíi tí ilẹ̀ yẹn wà, ó mọ̀ pé value ẹ̀ máa increase. Òun ló ṣe wá fence gbogbo ilẹ̀ onílẹ̀. Ilẹ̀ tá máa ń sọ yìí sì bíi 70 acres or more gan ni ibi tá à ń sọ yìí o, tó lọ fence. Báwo wá ṣe lọ claim over 70 acres ilẹ̀ onílẹ̀ mọ́ títí ẹ̀? Ìwọ dẹ̀ ń ta ní òun ta 10 million nínú ibẹ̀ yẹn, so wá fẹ́ fún àwa ní stipend wípé kán lè answer fún bẹ́ẹ̀. Wá sọ pé ẹ wípé torí ìwọ ti ná over 1 billion fi ṣe fence, ìwọ tó ń encroach lórí ilẹ̀ onílẹ̀, kí ló kàn wá pẹ̀lú pé ó ná over 1 billion? Ṣe bó wù ẹ́ lòun ná? Ìwọ kọ́ ló ní ilẹ̀, ó lọ́ ń fence ẹ̀. Kó ṣáà hands off fún wa ní orí ilẹ̀ yẹn ní Igbó Olóyin ní Ayégún Ọ̀lẹ́yọ̀, òun ní ibẹ̀. Kó hands off fún wa, kán fọ́ fence wọn, kọ́ dẹ̀ allow wa ká ní access sí orí ilẹ̀ wa. Màmá tó ní ilẹ̀ ibẹ̀ nípò òun ò tabẹ̀ fún, 120 acres ni wọ́n tà fún. Kí ló wá dé tó wá ń claim gbogbo ilẹ̀ tí ò kì í ṣe tiẹ̀, tó lọ ń kọ́ fence sórí ẹ̀? Àwọn aráàlú group yẹn, everybody máa share. Over 25 of us la wà nínú group yẹn. Immediately tó bá ti bẹ̀rẹ̀ fídíò yẹn, everybody máa wà at alert láti lè share.
Tọ̀, òun lẹ ti gbọ́ báyìí. More than 25 people ní orí kan fẹ́ yàn jẹ ẹ́. Ibo náà ti ń ṣerú ẹ̀? Ibo náà ti ń ṣerú ẹ̀ nílẹ̀ Nàìjíríà wa yìí náà ni? Kí ló dé?
Ó ra 120 acres, that is 120 times 6. Èló ló jẹ́ yẹn? Plot nìyẹn. Irú ẹ̀mí wo gan ló ń gbé wa lò ní Nàìjíríà yìí? And I don't blame all of these people because àwa fúnra wa gan rákàdédé tá à ń ṣe fún yàn láì mọ ibi tó ti rówó náà kọ́. We encourage this madness. Èèyàn lè wà l'abroad sí kó lóun fẹ́ ra lẹ̀ Nàìjíríà kọ́kẹ́ ẹ balẹ̀. It is highly insane. 120 acres, ó dẹ̀ tún ti wá rí ta plot by plot, ó tún wá lọ fẹ́ gbá títẹ́ni ẹlẹ́ni. Tàbá wá wí síta lọ́tà bọ̀ tá a wí sẹ́ni Awíkókó ń sọ̀rọ̀ jù. Awíkókó ṣé irú eléyìí ṣé ó múlà ó jọ ìwé ẹni tó ní ọpọlọ ẹ? Tó bá jẹ́ Bíbélì ní ẹ́ńdọ̀kà, ó ní àṣìírè náà kó ọ̀rọ̀ jọ́ngbà tí ò mẹ́ni tí ó lò. Kí ló dé? Kí ló dé tí wàhálà pọ̀ tó báyìí? Ẹ kí ló dé táwọn èèyàn lè fẹ̀dọ̀ lórí òróòro lórí property wọn? Ẹ wọ́n lè fẹ̀dọ̀ lórí òróòro lórí property wọn pé wọ́n sọ́fà, wọ́n ra acres kéékèèké compared to ìwọ tó ra 120. Wọ́n dẹ̀ bẹ̀ẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o máa rà mọ́? Òun gbà ìwọ ló rà mọ́. Why should it be now ló máa wá gbalẹ̀ onílẹ̀? Ẹ why? Wọ́n ti bá mi get. Hello.
Hello.
Hello ma.
Hello sir.
Yes ma, à ń gbọ́ yín.
Ẹ wo, àwa náà wà lára àwọn tó ralẹ̀ Android ní Ìbàdàn. Hello sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Àwa náà ti ralẹ̀ because ẹ sọ fún wa pé tá a bá lọ sóko ká kó èrè oko wálé. Àwa náà ra ilẹ̀ almost 505 acres níbẹ̀ yẹn. Wọ́n ti gbalẹ̀ lọ́wọ́ wa o, a ní opportunity àti ṣe anything síbi ibẹ̀ yẹn.
Lọ́wọ́ Adron kan, lọ́wọ́ Adron yìí náà.
Wa lọ́wọ́ wọn ẹ jọ̀ọ́.
Lọ́wọ́ Adron yìí náà lẹ́tì rà.
Àwa náà ti ra ká bíi pé ká ṣe nǹkan dáadáa sí Nàìjíríà ni wọ́n dẹ̀ ti gbalẹ̀ lọ́wọ́ wa, ààrẹ ń ta fẹ́ pè wò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ó dà.
Má yẹn fọwọ́ lágbá wa lójú o.
Kò sí wàhálà. Wọ́n ti bá mi get nọ́mbà bàbá mi Olúbàdàn Adéwọ̀lú Ládọjà. N máa kàn sí wọn, n máa fi nọ́mbà lẹ̀ fún wọn, n máa kọ́kọ́ bá baálẹ̀ sọ̀rọ̀ tí mo ti send message sí baálẹ̀ ọ̀lẹ́ yọ̀ǹsìn. WhatsApp wọn ò lọ bọ̀, wọ́n ti fún bá mi get nọ́mbà bàbá Olúbàdàn, bàbá wa dáadáa tí wọn ò ní sí nídìí ìbàjẹ́. Gbogbo tí Adron pọ̀ tó gbé mi yóò pọ̀ láṣẹ Èdùmàrè. Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Orí gbígbé, orí tútù wọ nìkan fẹ́ sọ wọ́n do lórí burúkú. Ibo náà ti ń ṣerú ẹ̀? Ibo náà ti ń ṣerú ẹ̀? Ibo náà ti ń ṣerú ẹ̀? Ẹ ṣe bàbá mi dáadáa tẹ bá mi get àwọn nọ́mbà yẹn. A máa gbé gbèsè. Rotimi Daniels Foundation máa gbé gbèsè lórí ẹ. Ẹ ṣe ìyá mi.
Amira lorúkọ tèmi, Amira Zubair.
Kò sí wàhálà. Ẹ nọ́mbà ẹni kẹ́ mọ́ message mi sí bó bá ṣe ń lọ, màá mọ̀ kàn sí wa, màá máa drop fídíò lórí ẹ̀ bó bá ṣe ń lọ. Ẹ ṣe.
Ẹ ṣe, àdúpẹ́ sà.
Yes.
Ọlọ́run máa fi
Àmín o. Ibo náà ti ń ṣeré ẹjọ́? Ṣé orí dẹ̀ ń fọ́ mi bí wọ́n ṣe gbé gbogbo kinní wa? Orí dẹ̀ ń fọ́ mi. Just send ls2. Kò sí wàhálà. Inú mi ti ẹ̀dùn tẹ́ bá mi get nọ́mbà bàbá tí ò mọ̀ṣẹ̀ mọ́ fún mi ní wàhálà.
Hello General, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Adron tó ń sọ yìí, ṣé òun kọ́ ni senator ni? Ó dà pé senator ni.
Mi ti ẹ̀ mọ̀, èmi ṣe ń gbọ́ ni, ẹ mọ̀ pé mi ò rí.
Ẹ bá béèrè, ẹ̀yin tẹ́ wà lórí láì, ṣé òun ni Senator Yayi?
Àmọ́ mi tí ẹ̀ mọ rí ni mẹ́mọ́ ṣàmọ̀ àárọ̀ ẹ̀ náà jí mi lórí ọ̀rọ̀ mi, ẹ mọ̀ pé mi ò ralẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lé, Adron tó ń sọ, ṣé òun ni Senator Yayi?
Wọ́n ní kí n ṣòun.
Òun ṣòun, ok.
Wọ́n ní kí n ṣòun.
No, ok.
A mọ̀ kàn sí àwọn tó máa link wa, tó máa jẹ́ kí bàbá Ládọjà jọ kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ yóò ti di dandan. Enough is enough, enough is just enough. Kí ló dé tó bá ta ilẹ̀ 120 plots àbí 120 acres times six, That is how many plus 720? Tó bá tà ní 10 million, ó níye tó jẹ́ ní billion. Tí a fẹ́ ẹdún tó níbi tá à ń kówó ìlọ tí a ti ṣe èrè Nàìjíríà yìí ni. If you're working hard, tó bá ní company tó ń ṣe, kí lorúkọ ẹ̀, tó ń kó ọrọ̀ ayé jọba, wàhálà títí ẹni bọ̀ wípé sweat oní sweat àwọn ṣé ọmọọṣẹ́ táwọn èèyàn ń ṣe ní adron tí n bá bẹ̀rẹ̀ sí ní ibù nǹkan tó lẹ̀sìn wọn ló ń ṣe pé jù, ó ń ṣe pé ìwé ilé ìjọ àdúrà ẹjọ́ gbà mí. Ṣé ọmọọṣẹ́ táwọn èèyàn ń ṣe nílùú òyìnbó kan tó lè kówó yẹn sílẹ̀, tẹ́yìn wà létẹ̀ ń fi owó olówó ṣe rádaràda? Hey, how did we get here, Nigerians? How? Àwọn èèyàn ṣiṣẹ́ ní òtútù, iṣẹ́ òtútù yẹn la tún ti wà ń sìn yìí, ẹ má bínú. A máa ń ṣiṣẹ́ nínú òtútù yẹn gbà mí débi pé gbogbo orí ọwọ́ báyìí á gan ni tí ó mọ ròyìn dé agbárí. Ẹ wá fẹ́ kó gbogbo ilé ayé yẹn, ilé ayé tó jẹ́ kẹ́ lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tó nífọ̀n lẹ́ẹ̀kan náà lánàá. Ó nílé kan ní sólẹ́bọ̀nẹ̀, tá a bá gba kí lorúkọ ẹ̀ wọlé, tá a bá Awólọ́wọ̀, Ọ̀ṣuntókun, no, kí ni bus stop yẹn ná? Ó lórúkọ tán máa ń pè between Awólọ́wọ̀, tá a bá bọ̀ lọ́nà Bódìjà, the next bus stop tí Mr Biggs wà báyìí ńgbà yẹn, ó lórúkọ kan tán ń pè é, ó lórúkọ kan tán ń pè bẹ̀ yẹn. Orúkọ wo náà ń pè náà? Orúkọ wo náà ń pè? Orúkọ wo náà ń pè? Tẹ́ bá wọlé báyìí, yà sí right, then déwájú, yà sí left. Hello, hello, hello.
Hello.
Hello, Willow Heart, we can hear you. Good evening, jare.
Good evening, everybody. So I'm going to give some insight that can help somebody who's listening to the show. If there's anybody in Nigeria and you have a dispute with somebody trying to steal your land, somebody that owes you the money, the first thing you must do is find out if they have residency in a country out of Nigeria. Okay? Does the person have residency in America, in UK? You get a solicitor, which costs around £150. The solicitor will find out information about the person. A lot of these, àwọn jayéjayé, they have business abroad.
Bẹ́ẹ̀ni.
They also have a job. I'll give you an example. We just finished this situation recently of a girl that was raped in Nigeria. The Nigerian court could not do anything, but the man that raped her lives in Texas. Right? We were able to get the solicitors before it went to court. This man has had to pay, when I tell you, nearly 30% of his business in Texas, he's had to pay to the family of the girl in Nigeria. We could not get justice in Nigeria. Right? So I'm saying, for example, that as a community, this is why it's so important for us to be a community and stop seeing each other as issue and devil and stop listening to these religious people who will make us hate each other. We must all come together. So please, anybody on this case, while you are waiting for the governor, make sure you come together and research where this man lives, where are his children. We wrote a letter to the man's child's school in the UK. Another, so there's been incidences in the man that lives in Texas, his son goes to the best private school. I'm not taking bull, but I'm using this as an example. His son goes to the best private school in London, Rotimi. When I say the best, right?
At the expense of the poor.
School. We told the school that the son, his father, is part of a rape case. In 24 hours, Rotimi, they had contacted the girl's family. So we must all be open-minded and look at the opportunities we can take to get justice. We all deserve justice. Your justice is not in heaven. Our justice is here on earth, and we must fight for that justice, because people cannot work hard and Olori Buruku now come and say that he has entitlement to their land.
Just imagine.
How can you do that? And the other thing I want to say is religion has made Yoruba people very soft because I grew up with my grandparents. The Yoruba people my granddad used to tell me about, they did not wait for anybody. Oh. Audie, are you hearing me?
Bẹ́ẹ̀ni.
Yoruba people that I was told, unfortunately, I did not have the blessing of growing up in Yoruba land. I wish I did. But I was raised by my grandparents. And the stories I heard about my great great grandfather, they were not waiting around for Jesus to come and give them their land, oh. But what I heard, there was always fighting. So this idea that we're just waiting and we're waiting for someone to come, we also have to take action. Because why could we also not put money together and go and get some security people? He wants to have security, abi, and you know, let more security in you now. So someone has taken your land, but we are now waiting for the king of the land. So are you telling me the king of the land doesn't know? We must not say what's going on with Nigerians that we've become so mild. It's like when people abuse us, we just say, "Ami," we take it in.
I want to ask something, Willow Earth. For example, if a king in Nigeria has a citizenship, let's say in Canada, and I have evidences linking this king to terrorism in Nigeria, I can take it up against him in Canada.
Yes. So what you do, you get a solicitor first.
Okay, hold on. I will contact you after the live video.
Yes. But in general, for example, let me just use the example you've given me. Even though it's a terrorist example, there may be money laundering in the midst of terrorism. There may be human trafficking. So legally, they will do some research on the person and look at what other areas he can be arrested for. Are you with me?
Okay.
So sometimes the crime that a lot of these Olori Brukus have done, some of the crime, they cannot be arrested for that particular crime, but there may be sub crimes attached to their behavior. So there's so many incidences that, in terrorism, they say that a lot of terrorists have the highest child trafficking in the world. Right? So sometimes they can't get in for terrorism, but they can get in for other things. But the bottom line is the us as a community not just waiting, because how long has this story been going on, Rotimi?
The first person that called in, that I called on this program, said her home was in 2019.
Can you imagine? Ah, ẹ má jẹ́ kí n bínú o. Mo máa bínú sí. Rotimi, mo máa bínú sí. 2019, somebody took
Yeah, the person, out of the money the person paid from the UK, they actually collected 600,000 naira from the money she paid to buy a land. This same Adron.
But Years, what have we been doing?
This same Adron.
Why are we waiting? Why are we waiting? Somebody has taken your land, your own people. And we are waiting. And it's not just you, it's 25 other people. And we are saying ourselves, you come and help me. Or is this a matter of someone to come and help me? Why are we not working as a community?
The Baale must know something about it, and I will give him a call. I've left him a message. I've left him a message.
Mr. Bale, with all due respect, I work for a lot of these organizations. You have to go straight to the top because money talks in Nigeria. We can't all be stupid. We all know that. So when you're also having situations like this, you have to go to federal. You have to sọ̀rọ̀ sókè. You have to talk about it. But a lot of us, we like to hide. Nigerians, we're always hiding everything. The only thing you will not hide is wedding. You share your invite to the world, but we will not talk about these issues. If we had started talking about this 3 years ago, we could have addressed this issue. So there's this subject here, it connects back to religion, Rotimi, because the fundamental of religion is what? You are waiting for somebody to come and save you. The fundamental of religion is shame, always hiding. And Nigerians, especially Yoruba people, always hiding everything.
Ẹ má sọ ọ́, ẹ má jẹ́ kọ́ mọ́ ọ, Ọlọ́run ló máa ṣe o, Ọlọ́run ló máa ṣe is 5 years later.
That is if it will be done.
Can you imagine? And your case will not even be the only one. There's so many cases. So anyway, let me let somebody else come and talk. Please, ẹ̀yin Yorùbá, ẹ̀yin mummy àti daddy, ẹ láti máa sọ̀rọ̀ sókè. Ẹ láti máa pariwo. Any injustice to you, let your neighbors know, let the world know. Not just social media, within your community. Put your money where your actions are. If their child is doing wedding, a Yoruba mom and Yoruba father, they'll find money for wedding. Oh. But when it comes to fighting, we have to fight. We have to spend the money and fight for our rights. We deserve it. You deserve it. Thank you very much.
Thank you so much. Really appreciate it. I will speak with you after the program concerning the one I mentioned so that we know how to go about it.
Love you, Rotimi. I love you.
Thank you.
Thank you for everything.
Love you too. Thank you so much. Yeah.